Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Prophet mi, bàbá mi, jẹ́ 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 yé ìjọ mi bàbá ìràwọ̀ yóò lókè. Bàbá bẹ̀ ológun ọmọ, ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé, ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé, ògo ńlá, ògo tuntun wọlé, jẹ́ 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 Genesis, jẹ́ jẹ́ Genesis, jẹ́lé Genesis, yóyò Genesis, jẹ́ jẹ́ Genesis, ṣáà àdúrà ti gbà, Genesis, ṣáà Genesis, àdúrà ti gbà, Genesis, àwọn ọmọ Genesis, yébà, àwọn ọmọ Genesis ń bọ̀, ara mi ó. Àwọn bá lọ́dọ̀, àwọn bá lọ́dọ̀ wa, àwọn bá lọ́wọ́ wa dàgbà, àwọn oníbí ẹ̀ẹ́dùn yìí. Bàbá gbogbo wa, Ọlọ́run kò dàbí ènìyàn. Èrò rere ló ní sí wa, ènìyàn fi rárá wé ọ̀ọ́. Ajẹ́rẹ́ rẹ̀ ènìyàn, erùpẹ̀ lásán sálàjẹ́. Irú Ọlọ́run ni kò máa sí o. Ayé retí ẹlẹ́yàwó, ìpọ́nlá fi kọlu wá sí o. Òjò lóṣù dáadáa. Àwọn ìgbà mi bí. Ẹ̀fún pé náà kíkan. Ìgbẹ̀yìn ìrere. Olùjáde ìdájọ́ èjì kókò. Lẹ́bi gbogbo ẹ̀dá. Ọdún ìdá sílẹ̀. Ọmọ lọ́jọ́ èjì kókò. Èèyàn tèmi jẹ́ ọmọ lọ́jọ́ ìyá. Èèyàn tèmi láti. Èjì kókò ó ṣe ti nátì nátì àti paparazzi àti tọ́ka kú. Gbogbo abúlé gbà lọ́wọ́ ẹ̀yọ́ àti Aláàjì. Dèjì kókò òní náà ló ṣọjọ́ mi. Òní paparazzi náà ló ṣọjọ́ ìbí. Èèyàn ti tọ́ka dùn ẹ̀já ńlá. Ògo ló jí wa lóru àwọn láti. Sọ fún paparazzi tọ́ka dùn èèyàn bọ̀ sí ẹ̀ ògo ló jí wa lára òní. Àwọn ti ṣáì ẹ̀ ọjọ́ pa wá tẹ́ńtẹ́ra báyìí. Ọlámilékan làwọn ọ̀tá wà wọ́n débi. Ṣó èèyàn ṣáì ọjọ́ tí yẹ tẹ́ńtẹ́ra báyìí. Làwọn ọ̀tá wọn débi. Tètè bá mi sọ fún ẹ wọ wọn wọn lógo láyé. Ṣó àwọn lọ ṣe fẹ́ lógo náà. Ṣó wọn lógo láyé. Èèyàn lè dìbò ọmọ lọ́jọ́ ìbò. Àbúrò tí màmá mi tó jẹ́ àbọ̀. Ọmọ ìyá mi tí ó kò bá mi tọ́jú títí títí mi títí mi lóbi títí lọ́mọ. Ó yá títí títí máa gbọ́ ọ̀sán yàtọ̀ sọ ẹ̀sán. Ọwọ́ ìjọba àwọn tèmi wóye bẹ̀. Dèjì àbúrò kúlẹ̀ mi ọmọ alẹ́ o títí bọ́dọ̀ rẹ̀ la. Bójá lówùrọ̀ tàbí láṣẹlẹ̀ bójá sálẹ̀ ni àbí lówùrọ̀. Bàbá gbélé mi kò mí bàbá mi bá mi kò títí ojú lówùrọ̀ yìí ó jẹ́ kí kárí pàdé. Sọ fún títí ilẹ̀ ṣú ilẹ̀ ń mọ́ ọlọ́jọ́ kájọ́ ọjọ́ ń lọ. Bàbá wájọ́ orí mi ètò ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ àkọ́kọ́ àti máa yẹ sọ. Ní bùkátà bẹ̀rẹ̀ ìwọ títí sọ fún ṣáà wàláì ẹ̀rù ti ṣú ọ̀sìn. Bámi tọ́jú ẹ̀ aṣíwájú bẹ nínú ilé. Bàbá ti fi bóyá bẹ́ẹ̀ gbọ́ngàn aṣíwájú ti rán yóò ní ṣe. Ẹ bá mi tọ́jú àgbékẹ́ aya nìyó náà mi. Wọ́n bẹ ní kò sí lọ́wọ́lọ́wọ́ èèyàn tó yí ta òyìn ta tó ta wọ́n lójú. Ẹni bá bínú sí ẹ bínú sí ìyá rẹ̀ kó bá mi kí dáadáa. Èèyàn kẹ́mi kórè níbi.
Ìjókòó mọ́lẹ̀ lónìí máa sọ fún ṣáà títí ẹ kọ́kọ́ bá mi tẹ́wọ́ àdúrà yìí o. Gbogbo alábìyàmú ayé tí wọ́n fi wọ́n fi ṣe tinú. Bẹ́ẹ̀nìta. Bí wọ́n ṣe ń kọ́ ọ, látọ̀rí kí pẹ̀lẹ́sẹ̀ aláwùrà bí. Bẹ́ẹ̀ni àdìgbà tí kò ní dára. Ṣé gbogbo ilé máa bímọ yẹn? Agbóhùn agbẹ́lẹ́mọ̀ rẹ̀. Àdìgbà gbogbo ilé máa bí títí sọfẹ́ríkà lórí iṣẹ́ ẹ̀. Lọ́jọ́ tó pọ̀ tó ti kẹrù sọ́kọ̀ òun ilé ayé. Sọ́kúṣó tó bá ti dé lùyà ẹ̀ ló ti bẹ̀rẹ̀ ọ̀tá níní. Níta bálábọ̀yún bá yọ lókè títí bọ́lá bá rọ̀jú kọ́kọ́. Ìbínú àmọ́ àdàmọ̀ ṣó lábúlé kan bàbá mi. Nígbà tó jẹ́ gbádùn ẹ̀ lálẹ́ tó wí fún títí sọmọ níta. Alálàkọ̀rí onírànú kí ló wá rojú kókókókókókó. Àníkà ọmọ òkú ọ̀run. Ṣó báwo bá bímọ rí? Sọ fún tí mọ́, arábọ́lá yìí àdìyá. Ìjókòó mọ́lẹ̀. Ọ̀sẹ̀ tó kọjá lára kùtọ̀. Olórí ọ̀nà. Tó bímọ mẹ́jọ lápapọ̀. Ẹ̀sọ́ jẹ́ wọ́n fara mẹ́rin bọ́ọ̀lì. Símọ́ tí wọ́n fi bí nǹkan fẹ́ bí. Gbogbo Philadelphia. Ṣáàkì òun náà bí ń tọ́ wá nínú rẹ̀. Ìyàbọ̀ dùgbà láàyè òun tó fẹ́ bí. Ìyá lọ́dún ṣáàkì sùwọ̀. Ìbùnú ọmọ àdàpọ̀ jáde kọ́lẹ́ wọ́n máa jẹ́mu. Wọ́n ní sẹ́mi báyìí bóyá kó yà sí. Òyàlẹ́ olóò. Tí wọ́n ọmọ àti ìfọláhùn tó dánú ẹ̀. Aṣíwájú ó ti ṣeun dánú ọjà o. Sọba fi ṣọwọ́ èmi kì í bá kú dalẹ̀. Oṣó ìlú ayọ̀. Ìgbà tí mo jẹun láláì lẹ́rọ ẹnì kan rí mi. Ìdókòó mọ́lẹ̀. Ìgbà tí mo jẹun láláì lẹ́jà ẹnì kan bínú rárá ní Johnson. Musa ìtọ́lọ́run bá òun ẹ̀ dàgbà. Tó lè jẹun lẹ́ẹ̀mẹ́ta àjẹkánú ẹni pé ó máa jayé ẹ̀ bọ̀bọ̀. Ẹ̀sùn yìí dàgbọ̀ kú ó ní ẹ̀rí. Ẹ̀sùn yìí ti ṣàkì ọmọ ẹ̀jẹ̀ o. Ẹ̀sùn yìí dà kúrakúdà. Olóyìn mo pè ní kọ́kọ́dà lágbára Ọlọ́run o, lágbára Ọlọ́run tàbí ní owó ọjà yìí báyẹn. Ẹ̀bọ̀ oṣó ìyá ìṣẹ́rú o. Ẹ̀bọ̀ àjẹ ajẹ́ni tó bá ní dárò. Ọmọ aráyé òkìtà àwọn yẹn ṣe é rú. Wàsíù àwọn ṣẹ́ rẹ̀ mọ́ láròkà. Adédèjì èmi ò yìí ní babaláwo rẹ̀ ọkọ̀ ìyàwó ló lè rú láyé bí. Wàsíù gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ọkọ ìyàwó ọmọ Odùduwà. Bàjẹ́ o, àsọ̀rọ̀ bàtà sí i. Gbogbo rẹ̀ ìwọ Olúwa nínú ayé mi ni mo ṣe wá dúpẹ́ orí bàbá ńlá lọ́dẹ aládé ìyọ̀lá. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá.
Kò wo bí mo ti wà. Òṣìláìdé lọ́lá mi bèbí ẹ kò wo bí mo ti ṣe. Ọlọ́run mi kò wo bí mo ti sọ̀rọ̀. Lọ́lá ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Ọlọ́run o kò wo bí mo ti wà. Lọ́lá kò wo bí mo ti. Ọmọ bàkẹ́ bá mi sọ fún ẹ sóde. Aláṣẹ kẹ́kì ọ̀pọ̀ sọ̀bẹ̀ l'Amẹ́ríkà títí dé Nàìjà. Ó yá bá mi sọ fún wọn wípé lọ́lá mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, shantis bá mi sọ fún èèyàn ìyàbọ̀ aládìgbẹ́, owó bí tí ó ti bẹ̀rẹ̀, owó bí tí ó dé, lọ́lá gbogbo ògo ló yẹ o. Ẹ̀mí kò lè dé ìpìlẹ̀ tí Jésù ìpìlẹ̀ lẹ́yìn tí bàbá aládìí lásán aṣíwájú ẹ̀yà wá ṣe rò pé ó yẹ kúrò nílẹ̀ òdúró lè pè sábàbà kérúbù kérúbù ẹ̀yọ̀ Séráfù ẹ̀yọ̀ àbí ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́ àbí ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Orí ìgbéjà èlò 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 já èlò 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 àwùjọ ọmọ Peter, àwùjọ ọmọ Mósè, àwùjọ ọmọ Jésù Olúwa, kọ́ni tó lè dé àwùjọ ọmọ Mósè orí mọ́ládé ẹ̀dá kó kíyè ìpìlẹ̀ lélẹ̀ lórí òdodo. Ẹ̀dùn Mósè àwọn àgbẹ̀lì fẹ́ àwọn ọmọ ọ̀run sì gbàdúrà rẹ̀ ọlọ́run mẹ́ta lọ́kàn. Kérúbù kérúbù ẹ̀yọ̀ Séráfù. Àbí ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Àbí ìpìlẹ̀ lélẹ̀ lórí òdodo. Ọ̀rẹ́ bí Jésù kò sí láyé. Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kọ́ ní sílẹ̀. Ṣùgbọ́n Jésù tó jẹ́ gbàgbé mi. Kò jẹ́ gbàgbé mi o. Kò jẹ́ gbàgbé mi. Jésù bá mi lọ fún o. Kò jẹ́ gbàgbé mi. Hallelujah. Ṣùgbọ́n Jésù tó jẹ́ gbàgbé mi. Ìrọ̀bí onílọ́jẹ́ ìgbélu. Oníkan láàrin wa tí ọkàn mi fẹ́. Òun nìkan náà ìgbàdo ìràwọ̀ òwúrọ̀. Oníkan láàrin wa tí ọkàn mi fẹ́. Olùtùnú olùtùnú mi ló jẹ́ ní gbogbo wàhálà. Orí kíkó ẹrù mi lóhùn lórí. Òun nìkan náà ìgbàdo ìràwọ̀ òwúrọ̀. Oníkan láàrin wa tí ọkàn mi fẹ́. Ẹ̀yin ọba ògo. Òun ní Ọlọ́run. Ẹ̀yin ọba ògo. Òun ní Ọlọ́run. Ìmúṣẹ ìyanu rẹ̀ tí ó ti fi wọ́n. Ó wà pẹ̀lú ó wà pẹ̀lú àwọn èrò tọ́mọ̀nà. Ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án. Ẹ̀yin áńgẹ́lì, ẹ̀yin áńgẹ́lì dídán. Kí gbogbo yín, kí gbogbo yín júbà kẹ́wọ̀n ojú rẹ̀. Ní gbogbo jọba rẹ̀ láyé tí lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yí. Iṣẹ́ rẹ̀ yóò máa yí. Ìbùkún, ìbùkún fún Olúwa ọkàn mi. Ó ní pé ìgbó gbáyé ìgbà. Wọ́n gbọ́dọ̀ tẹríba fún Olúwa. Èyí ọmọ ìjọ mímọ́. Ẹ dìde kàyí Olúwa. Hallelujah, hallelujah. Ní òkú ìlàsọ̀kù. Hallelujah wà nínú iṣẹ́ wa. Bí ayé fẹ́, bí ayé fẹ́, bí ayé kọ̀. Wọ́n tẹríba fún Olúwa. Tó sọ wípé báyìí kò mọ bí ṣùgbọ́n àwọn tèmi mọ̀ bí ẹ̀kẹ́ mi mọ̀ sọ́ba ìmọ̀. Gégége, gégége.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé tagbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá. Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé tagbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.